Ojúmọ́, ẹ káàárọ̀, báwo lójú ọjọ́ lọ́dọ̀ yín o? Á tùbà fún wa, á tùṣẹ fún wa. Àní gbáyé ìnira o, ọ̀gẹ̀dẹ̀ gbódò ọ̀yá gan, ara kì í nu olúwẹ̀rí o, ara ò ní ní wá o. Àlá. Dìdìrìn èèyàn ni ó sọ pé ò sí ohun tí í jàlá. Òmùgọ̀ èèyàn ni ó sọ pé ò sí ohun tí í jàlá o. Àlá, àlá ọ̀gọ̀, ẹni ọ̀làlà lọ́gọ̀. Àlá wákàtí kan ń bẹ, àlá ọ̀sẹ̀ kan ń bẹ, àlá oṣù kan ń bẹ, àlá ọdún ń bẹ. Ọlọ́run ọba ló ní ìmọ̀ lórí àlá tí fi mẹ̀dá. Májí àgbésìlàlá jẹ́ tẹni Ọlọ́run bá fún. Torí pé Ọlọ́run ọba tó dá wa, tí nǹkan bá fẹ́ ṣe wá, a máa gba bí àlá bá wa sọ̀rọ̀. Ọ̀nà tọ́lọ́run sì gbà fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àlá yìí, mo fẹ́ ká jọ gbọ́ ìtumọ̀ rẹ̀. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ̀yin náà lè darapọ̀ mọ́ alẹ́rí WhatsApp group. Ọ̀fẹ́ ni o. Nọ́mbà wo lẹ́ẹ̀ fi darapọ̀ mọ́ wa? +2348032983298, +2348032983298. Nọ́mbà àti Nàìjíríà 08032983298. Ẹ darapọ̀ mọ́ wa, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan. Tí wọ́n bá la alálàá lójú oorun yìí pé orí àwọn ọmọ wẹrẹ, kò wá ń ṣe sàárà fún wọn lójú oorun. Tálàyé bá ń wá lemọ́lemọ́ fún yẹn, kò ṣeé kó dànù o. Ọlọ́run yóò bù ọ́ láṣìírí. Báyìí wù kọ́ mọ tó ṣe sàárà fáwọn ọmọ wẹ́wẹ́. Kódà ṣe é ní tẹ̀lé ń tẹ̀lé. Bàbá wà lọ́nà tó jì, owó ránṣẹ́ fáwọn tó nígbàgbọ́ lórí ẹ̀ pé wọ́n bọ́ ṣe. Ó rí oore ìdùnnú. Ó rí oore ìdùnnú. Gbogbo nǹkan téèyàn bá ń ti ń fọkàn wá kiri tọ́wọ́ ẹni ò tó, tí a bá lárú àlá yìí, ọwọ́ rẹ̀ ó tó. Ọwọ́ rẹ̀ ó tó. Tọ́ bá já láàánú, jáàánú rẹ̀ ó lékún. Bọ́ bá ìtún já láàánú, ìwọ náà ti dára ẹ mọ̀. Jáàánú rẹ̀ ó lékún. Bóyá wọn máa kanra mọ́ àwọn ọmọdé tẹ́lẹ̀, má kanra mọ́. Tọ́ ọ bá máa lera mọ́ àwọn ọmọdé tẹ́lẹ̀, má lera mọ́. Ẹlòmíì ń bẹ tó jẹ́ pé ń wojú Olúwa látọjọ́ tó ti pẹ́. Ẹlòmíì sì ń bẹ tó jẹ́ pé oore kan ní ń fẹ́ tó fẹ́ kọ́lọ́hún ó ṣe fóun. Tó ti sáré sáré, tó bá ńlá tápẹ̀rẹ̀ irú àlá yìí bá wà fún ọ. Tó bá ṣerú sàárà yìí tó ṣe lójú oorun tó sì rí ṣe lójú ayé, mọ́ bọ́ Ọyọ̀. Orí wa ò ní takò wá o. Ìṣẹ̀dá wo ò ní gbàbọ̀dé. Ṣùgbọ́n tí bàbá rí sàárà yìí ṣe lójú oorun, báyà àwọn ọmọ kéékèèké rẹpẹtẹ wọ́n ń sáré tẹ̀lé èèyàn lẹ́yìn, èèyàn ń lé wọn, ọ̀dà. Aláàánú wo ò ní jìnnà sí wa o. Aláàánú wo ò ní jìnnà sí wa o. Èyí mọ ní ìwọ̀nba. Ọba dọ́dọ̀ rẹ, má lè má dìlítì ẹ̀, ìwọ náà ha yẹ kó dọ́dọ̀ àwọn èèyàn tí wọ́n jàǹfààní ẹ̀. Ọ̀nà tálá yìí máa ń gbà wá pọ̀, ọ̀pọ̀ gan-an ni. Ọ̀pọ̀ gan-an ni o. Ọ̀pọ̀ gan-an ni o. Ẹ̀já tó fún wa ní mi sí. Báyọ̀ ọba jẹ́ ẹni tí ètí ẹ̀ tí ì lọ́kọ, kì í wọlé ọkọ, sisi ni ọ́. Tàbí pé bóyá o sì wà nílé ọkọ, bóyá o ti dọ́mọ dúró. Tàbí kó sì jẹ́ pé ètí ìdọ́mọ dúró, ọ̀n lálàá apá àwọn ọmọ wẹrẹ, wọ́n ń tẹ̀lé ọ lẹ́yìn káàkiri, mo fọlọ́run bẹ̀ ọ́, àláyé ó sì kó dànù. Tó bá ti mọ̀ pé òṣètá tó lóyún, má sùn mọ́kùnrin o, ọ máa lóyún fẹ́ẹ́fẹ́ẹ́ ni. Fẹ́ẹ́fẹ́ẹ́ lọ́ máa lóyún, ṣùgbọ́n ìṣẹ̀dá rẹ̀ ta kókó ọmọ aṣẹ́yún. Ẹni a bá pè ní ọlọ́mọ yọyọ yóò bí. Ẹni Ọlọ́run ọ̀bá sì ní fún kò ní fún. Àdúrà wa ni wípé gbogbo ẹni tí ń wojú Ọlọ́run ní kọ̀kọ̀ ní gbangba, Ọlọ́run ò ní fi dùn yín o. Ọlọ́run yóò fún yín lọ́mọ rere. Ọlọ́run yóò bá yín fi Ọmọ ìdùnnú yóò fi ṣọ̀ṣọ́ fún yín, yóò fi ta yín lọ́rẹ. Gbogbo ẹni ó ti bí, Ọlọ́run ò ní ṣe ọmọ wa ní àdánwò fún wa o. Kò sì ní fọmọ wa pa wá lẹ́kún o. Torí ayé burú púpọ̀. Wọn a máa fọmọ ẹni ṣàgbà aná fún ni ní kọ̀rọ̀ àti ní gbangba. Ọlọ́run o, àdánwò ayé báwo kò kéré tó, má jẹ́ ìyálé ẹnì kọ̀ọ̀kan wa. Má jẹ́ káyé ọfọmọ gbaṣọ yìí wa lára wa. Aṣọ yìí gbogbo wa ò ní wọpọ̀ o. A máa dára sí i ni. Ọ̀tá ò ní yọ̀ wá o. A kì í bá a mọ̀. Fún ìtọ́jú ara àbí ìbéèrè lórí àkọsẹ̀jayé, ẹ kàn sí wa. Ẹ jọ̀ọ́ o, bí ẹ bá wọnú gúrùpù yìí o, ẹ má sẹ́ndì stíkà o. Ẹ sì má sẹ́ndì fídíò o. Ẹ bá wọ bẹ̀tẹ̀ bá ń sẹ́ndì àwọn àdúgbò ibẹ̀, wọn ò ní jẹ́ kó ṣẹ́jú márùn-ún wọn yẹ̀ yín dànù. Ẹni wọn bá ti yọ àlè dá padà síbẹ̀ mọ́ o. Àdúrà yẹn gbà o. Tiwa ò ní ṣòro sí o. Ire o. Ire kàbìtì.
Ayé àìsàn bí kòrò bá lọ, kòrò ń lọ́nù ni. Orí àgbẹ̀ ló dágbé ló dágbé, àtàrí àlùkò ló sì dálùkò èmi kọ́. Ẹlẹ́dàá mi ló dá mi, èèyàn kọ́